Ní báyìí, ariwo ayọ̀ àti ìdùnnú ó ní ó sọ nínú ilé Ọ̀tún Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, èèyàn Kábíyèsí Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà, tó sì jẹ́ pé oríkì tó máa ń kí ìlú Ìbàdàn, ìyún Ìbàdàn ọmọ agbọ́tikúyọ̀, ó tún ti ṣẹlẹ̀ báyìí o, nítorí pé Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà ó ní ipò ọba Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn ẹlẹ́kẹrìnléní 40, 44th Olùbàdàn of Ìbàdàn land, ó ní ipò náà kàn báyìí o. Ẹ rántí wípé ní ilẹ̀ Ìbàdàn wọ́n ti máa ń mọ ẹni tí ipò Olùbàdàn bá kàn. Àwọn kì í fi ifá yan ọba, wọn sì ń fi agbára tàbí gómìnà yan ọba. Wọ́n ti máa ń tò ó sílẹ̀, òǹkàlùkù yóò ti mọ ipò rẹ̀. Bẹ́ẹ̀ ló jẹ́ pé lẹ́yìn Olùbàdàn tó wà lórí àlééfà lásìkò yìí, Ọba Ọlákùlẹ́hìn Owólabí, Ọba Rashidi Ládọjà ní igbákejì ẹ̀. Ìyẹn pé bí kábíyèsí bá wàjà, Ọba Ládọjà ni yóò gbapò náà. Àárọ̀ ọjọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tá a wà yìí, ẹni erinwó tí àjànàkú tó sùn bí òkè, nígbà tí Ọba Owólabí Ọlákùlẹ́hìn tó wàjà lẹ́ni 90 ọdún, 90 years, tó sì jẹ́ pé níṣe ni ojú ti wà lára Ọba Rashidi Ládọjà gẹ́gẹ́ bí Olùbàdàn tuntun. Kódà lẹ́sẹ̀kẹsẹ̀ ní àwọn èèyàn, àwọn onílù àti onírin náà ń gba ilé bàbá náà lọ ní Bódìjà láti lọ́ọ́ máa kí ikú oríire pé òun ni Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn tuntun. Fún àǹfààní àwọn ọmọ Ìbàdàn, àwọn ilẹ̀ Yorùbá, ó wá ṣe pàtàkì kẹ́ mọ̀ nǹkan díẹ̀, ìyẹn ìtàn ìgbésí ayé Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn tuntun tí ó bọ̀ sórí àlééfà báyìí, ìyẹn Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà. Ọjọ́ 25 oṣù kẹsàn-án ọdún 1944, the 25th of September 1944, ni wọ́n bí kábíyèsí o sí ìlú Ìbàdàn. Bẹ́ẹ̀ kábíyèsí ó lọ síléèwé Ìbàdàn Boys High School láàrin ọdún 1958 sọdún 1963. Lẹ́yìn náà, ó tún lọ sílé ìwé gíga Olivet Baptist High School láàrin ọdún 1964 sọdún 1965. Kábíyèsí Ọba Ládọjà kò dúró sórí eléyìí o, ó tún lọ kàwé nílé ìwé University of Liège tó wà lórílẹ̀‐èdè Belgium láàrin ọdún 1966 sọdún 1972. Ẹnìkan kábíyèsí ló sì fi kàwé ní orílẹ̀‐èdè Belgium. Lẹ́yìn eléyìí, kábíyèsí máa ṣiṣẹ́ pẹ̀lú iléeṣẹ́ epo rọ̀bì Total, ìyẹn ilé epo Total, fọdún 13, 13 years. Lẹ́yìn ìgbà náà ẹnì kábíyèsí náà ló sì bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ lọ́dún 1985. Bẹ́ẹ̀ ṣe ń wọ Ọba Ládọjà kò kéré nú ayé rárá o. Bàbá ńlá olówó tabua ni, àgbà tó lóminú kì í kàn pariwo ni. Kábíyèsí jẹ́ni tí kì í ṣàfihàn ni o, nítorí pé nínú àwọn okòwò láńlá tó wà lágbàáyé, ó fẹ́ lójú ètí Ọba Ládọjà tí kò ní okòwò síbẹ̀, látòrí àwọn bíi ètò ọ̀gbìn, ilé ìfowópamọ́, ọkọ̀ ìrìnnà, ọkọ̀ ojú omi àti nǹkan ṣíṣe tó lóyìnbó á pè ní shipping, manufacturing, banking, agriculture and transportation. Bẹ́ẹ̀ inú tó jẹ́ pé bàbá èèyàn Ọba Rashidi Ládọjà ó tún ní ipò. Kódà ní ìwọ̀n ọdún 2000, ó sì ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ọ̀gá àgbà nílé ìfowópamọ́ Standard Trust Bank Limited. Ṣùgbọ́n báyìí, ipò òṣèlú lọ́pọ̀ àwọn èèyàn ni wọ́n mọ Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà sí, nítorí pé lọ́dún 1993 ló bẹ̀rẹ̀ òṣèlú nígbà tó di sẹ́nitọ̀ ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀‐èdè yìí lásìkò ìjọba ológun, kó tó di pé àwọn ológun tó da ètò ìdìbò rú tí wọ́n sì jẹ́ kó pẹ́ nílé ìgbìmọ̀ aṣòfin náà. Lẹ́yìn eléyìí, Ọba Rashidi Ládọjà ó di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún 2003. Wàhálà ṣẹlẹ̀ nígbà tí àwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ tán yọ kúrò bí ẹni yọ jìgá lọ́jọ́ 12 oṣù kínní ọdún 2006, the 12th of January 2006. Lẹ́yìn eléyìí ní ilé ẹjọ́ tó wá dá padà lọ́jọ́ 7 nínú oṣù kejìlá ọdún 2006 kan náà. Ṣùgbọ́n nígbà tí Ọba Ládọjà tó fẹ́ gbégbá ìdìbò fún gómìnà sáà kejì lọ́dún 2007, níṣẹ́ ló fìdí rẹmi fún olóògbé Adébáyọ̀ Christopher Alao Akálà, ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́. Nígbà tó tó dọdún 2011, Ọba Ládọjà ó gbé igbá òṣèlú nínú ẹgbẹ́ òṣèlú Accord láti díje du ipò gómìnà, ṣùgbọ́n tí olóògbé Isiaka Abiola Ajimobi tó fẹ̀yìn ẹ̀ janlẹ̀ lẹ́ẹ̀mejì lọ́dún 2011 àti lọ́dún 2005. Lẹ́yìn ìgbà náà ìní Ọba Ládọjà ló lọ kó ẹgbẹ́ òṣèlú Accord ẹ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP. Lẹ́yìn eléyìí tó wà rèé o, kábíyèsí tó kúrò nínú ẹgbẹ́ PDP, ó tún lọ sínú ẹgbẹ́ òṣèlú ADC. Lẹ́yìn ẹ̀, ó tún lọ sínú ẹgbẹ́ òṣèlú ZLP, kó tó di pé bàbá náà ó ti di ọba ìlú Ìyẹn gẹ́gẹ́ bá ṣe fún un ládé lóṣù kẹrin ọdún tó kọjá, tí kò sì ṣe òṣèlú mọ́ báyìí. Ṣá Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, gbajúgbajà olówó ńlá àti oníṣòwò ńlá nílẹ̀ Ìbàdàn, tó tún jẹ́ alágbára àti gbajúmọ̀ olóṣèlú nílẹ̀ Ìbàdàn, tó tún jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó tún jẹ́ sẹ́nítọ̀ tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, òun ni yóò di Olúbàdàn tuntun, ìyẹn Olúbàdàn ẹlẹ́kẹrìnlélógójì, 44th Olúbàdàn of Ìbàdàn land, tó sì jẹ́ pé ilé ẹ̀ ó ti ń kún fún àlejò àti ìkíni kú oríire báyìí o. Bẹ́ẹ̀ ló tún jẹ́ pé gbogbo ayé ló ti ń pariwo kábíyèsí o fún Ọba Rashidi Adé.